ومن كل شيء خلقنا زوجين لعلكم تذكرون. ففروا إلى الله إني لكم منه نذير مبين. ولا تجعلوا مع الله إلها آخر إني لكم منه نذير مبين. كذلك ما أتى الذين من قبلهم من رسول إلا قالوا ساحر أو مجنون أتواصوا به بل هم قوم طاغون. فتول عنهم فما أنت بملوم وذكر فإن الذكرى تنفع المؤمنين. وما خلقت الجن والإنس إلا ليعبدون. ما أريد منهم من رزق وما أريد أن يطعمون. إن الله هو الرزاق ذو القوة المتين.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله رب السماوات والأرض، والصلاة والسلام على عبده ورسوله محمد صلى الله عليه وعلى آله صلى الله عليه وعلى صحابه صلى الله عليه وعلى الذين اتبعوه بإحسان إلى يوم الدين وبعد. Adá ọpẹ́ fún Ọlọ́run, ọba dẹ́dà, ọba tọ́jú ẹ̀dá. Òun ló dẹ́dà, òun náà ló ń ṣètọ́jú ẹ̀dá. Gbogbo ohun tó ń jẹ́ ìtọ́jú, òun náà ló níkápá lórí ẹ̀, òun náà sì ló ń ṣe. A dúpẹ́ fún àmọ̀pé òun náà lọ́lọ́run. A dúpẹ́ fún agbàpẹ́ kò sí Ọlọ́run míì níbòmíì tó ju òun náà lọ. A gbà pé Ànábì wa Muhammad òjíṣẹ́ rẹ̀ ní ẹrú rẹ̀ ní kọ́lọ́n bá wa kí ànábì, kọ́lọ́n bá wa gẹ̀. Àwọn sọ̀hábà, àwọn tàbíùn, àwọn ẹni rí, kọ́lọ́n kẹ́ gbogbo wọn bá ní kó gẹ̀ wọn. Àwa náà ìkẹ́ Ọlọ́run, ìgẹ̀ Ọlọ́run kọ́lọ́n má jẹ́ ó tán nínú ọ̀rọ̀ wa. Kárí gbogbo mùsùlùmí lápapọ̀. Àkí gbogbo àwa tí à ń gbọ́ wa nínú ilé, tí a jẹ́ olólùfẹ́ Sunna TV. Àkí gbogbo kó wa wa lápapọ̀. Àkí àwọn bàbá wa tí wọ́n jẹ́ olùnáwó sétò yìí, tí wọ́n jẹ́ olùgbé ètò náà kalẹ̀. Àwọn bàbá wa Abdulrazak Saka Àríkọ́ṣe àti bàbá wa Yakub Saka Àríkọ́ṣe àti bàbá wa Musa Saka Àríkọ́ṣe. Àkí gbogbo fámílì Àríkọ́ṣe lápapọ̀. Àkí àwọn àfáà wa tí wọ́n jẹ́ alámòjútó rẹ̀, Sheikh Abdulrahim Shisu Thani, àti kí gbogbo àwa tá à ń ṣiṣẹ́ àti gbogbo àwọn àfáà látòrí Dr. Abdulwasin Akànní, kárí gbogbo àwa tí à ń gbé ohùn Ọlọ́run jáde àti iṣẹ́ Ọlọ́run jáde níbi tí fi yìí, kárí gbogbo òṣìṣẹ́ Sunna TV lápapọ̀ àti gbogbo ẹ̀yin tẹ́ ń wò wá nílé. Àkíwá pé assalamu alaikum wa rahmatulahi wa barakatuh. Pẹ̀lú yọ̀ǹda lọ́dọ̀ Ọlọ́run, n tí a fẹ́ ṣe àgbéyẹ̀wò rẹ̀ gẹ́gẹ́ bí n tí ó wà ní ọwọ́ wa, òun náà ni wípé ní àǹfààní àti ọlá àti ọlà tó wà níbi ìmọ̀ gbọ́ bùkátà àwọn èèyàn. Ẹ̀rí èèyàn, àwa tá ń jẹ́ èèyàn, kí la fẹ́ rí gbà níbi ìdúró tira wa? Kí la fẹ́ rí gbà níbi ìgbọ́ bùkátà ara wa? Ojú wo lẹ̀sìn fi wò ó àti kí lẹ̀sìn wa sọ ń pa ẹ̀? Gbogbo wa la ti mọ̀ yí pé àwa mùsùlùmí ọmọ ìyá ni wa. Ní tí wọ́n sì ń pè lọ́mọ ìyá àti gbogbo òfin tó wà lábẹ́ ọmọ ìyá tá a ti sọ ń pa ẹ̀ náà síwájú, kò ń ṣe pé a máa búra wa jẹ. Lágbájá ọmọ ìyá mi ni, lágbájá ẹ̀sìn ní kí n fẹ́ràn rẹ̀, làkàṣègbè ẹ̀sìn mi sọ pé kí n dúró tì í, kí n sọ́jọ́ ọmọ ìyá mi. Bàtà wájú ọmọ ìyá yìí, a ní máa búra wa jẹ, a kàn ní máa wòra wa. Lára tí ó túmọ̀ ìjọmọ ìyá wa ni pé a máa ran ara wa lọ́wọ́, a máa gbọ́ bùkátà ara wa.
Òun lọ́ba àlékí fi sọ fún wa ba'da a'udhu billahi minash shaitani rajim. Ọlọ́run ní wa ta'awanu 'alal birri wattaqwa. Ọlọ́run ní ẹ ràn ara yín lọ́wọ́ lórí ní tó bá ń jẹ́ dáadáa. Àwọn afáàní albir gbólóhùn yẹn Ọlọ́run jùúlẹ̀, ó túmọ̀ pé gbogbo tó ń jẹ́ dáadáa òun ní kẹ́ ràn ara yín lọ́wọ́ lórí ẹ̀. Wattaqwa, àti gbogbo tí ó mú ìbẹ̀rù Ọlọ́run sínú ọkàn ẹnì kọ̀ọ̀kan yín tí ó sì gbé jìnnà sí tọ́lọ́run ò fẹ́. Àyà yìí, in tó kó sínú àti in tó ń sọ lára rẹ̀ ni wípé ní ká máa bára wa gbọ́ bùkátà ara wa. Ló fi já sí wípé ní ìbára ẹni gbọ́ bùkátà a máa jẹ́ kí okun ọmọ ìyá, ìjẹ́ ọmọ ìyá wa, a máa jẹ́ kó nípọn sí i. A máa jẹ́ kí ìfẹ́ láàrin ara wa, a máa jẹ́ kó nípọn sí i. A máa jẹ́ kí àṣepọ̀ láàrin ara wa, a máa jẹ́ kó nípọn sí i. A máa jẹ́ ká mọ̀ wípé lóòótọ́ ni lágbájá fẹ́ràn mi. Torí ìjọmọ̀ ìyá yẹn, inú ẹ̀mí ló wà, kò sẹ́ni tó rí tẹnì kejì. Lágbájá fẹ́ràn rẹ̀ yẹn, inú ẹ̀mí ló wà, kò sẹ́ni tó rí tẹnì kejì. Àmọ́ tá a bá ń bára wa gbọ́ bùkátà, tá a ràn ara wa lọ́wọ́, tá a ń tẹ̀lé ọmọ ìyá wa níbi bùkátà rẹ̀, ìyẹn ó mọ̀ túmọ̀ pé ah, ìfẹ́ tó lóun ní sí mi lóòótọ́ kò ń ṣèfẹ́ ẹnu o, ó fẹ́ràn mi lóòótọ́ ni. Àmọ́ nígbà tí bùkátà kan tá a bá gbọ́, tá a dúró tì í, a sì ńlá fẹ́ràn rẹ̀, yóò máa wà wúyẹ́wúyẹ́ nínú ẹ̀mí ẹ̀ pé ah, ṣé lóòótọ́ sì ni lágbájá ìfẹ́ràn mi? Ṣé lóòótọ́ sì ni tàmọ̀dò yìí fẹ́ràn mi? Ló fi já sí pé àwọn nǹkan kan ń bẹ nínú àwọn iṣẹ́ tó yẹ pé inú ẹ̀mí ló wà, àárí tẹnìkejì. Àmọ́ àwọn iṣẹ́ kan wá ń gbé e jáde, iṣẹ́ inú ẹ̀mí ni a lè fojú rí. Àmọ́ àwọn nǹkan kan wà tí ó máa gbé jáde gẹ́gẹ́ bí ìbẹ̀rù Ọlọ́run nísìn, inú ẹ̀mí ló wà, kò sẹ́ni tó rí tẹnìkejì. Àmọ́ tá bá ti ń kírun, yóò mọ̀ túmọ̀ pa ń bẹ̀rù Ọlọ́run. Tá bá ń gbààwẹ̀, yóò mọ̀ túmọ̀ pa ń bẹ̀rù Ọlọ́run. Tá bá ń yọ zaka, yóò mọ̀ túmọ̀ pa ń bẹ̀rù Ọlọ́run. Ẹni tá à ń ti ń rí mọ́ṣáláṣí, a gbọ́dọ̀ tún nírú yẹn ò bẹ̀rù Ọlọ́run mọ́, torí tí ò bá bẹ̀rù Ọlọ́run ni kò ní wá mọ́ṣáláṣí. Irú ẹ̀ náà ni ìmọ̀ bára ẹni gbọ́ bùkátà. Inú iṣẹ́ mi ni mo fẹ́ràn lágbájá, ẹ̀mí ló wà. Àmọ́ ìmọ̀ bára ẹni gbọ́ bùkátà yóò mọ̀ túmọ̀ pé ah, lóòótọ́ ló fẹ́ràn rẹ̀, kò ń ṣe pé ó kàn ń sọ̀rọ̀ yẹn lẹ́nu lásán. Ló fi já sí wípé ní ìjẹ́mùmí ni wa tó lè pé àfi kírú ẹ̀ máa wà láàrin ara wa, torí Ọlọ́run fẹ́ jẹ́ kí mùmíní wa pé. Anabi sallallahu alayhi wa sallam ó ní al-mu'min lil-mu'min kal-bunyan. Anabi ní mùmíní sí mùmíní ẹgbẹ́ rẹ̀ kejì, mùmíní sí mùmíní kejì, kal-bunyan, wọ́n dà gẹ́gẹ́ bí ilé ni, yashuddu ba'duhu ba'da. Ilé tó já sí wípé ní gbogbo tó wà lára rẹ̀ ni wọ́n jọ gbára wọn mú. Tí kó wa wọn bá lóun fẹ́ ṣe tiẹ̀ lọ́tọ̀ọ̀tọ̀, ilé ò ní dilé. Tókúta bá lóun fẹ́ ṣe tòun lọ́tọ̀, tómi lóun fẹ́ ṣe tòun lọ́tọ̀, tíyẹ̀pẹ̀ lóun fẹ́ ṣe tòun lọ́tọ̀, kò ní dilé. Kálukú ò wúlò fúnlé ní ìdádúró wọn, àmọ́ kálukú wọn wúlò fúnlé nígbà tí wọ́n bá parapọ̀. Mo yàtọ̀ pé lára àparapọ̀ òun ni ká ràn ara wa lọ́wọ́. Nínú ọ̀rọ̀ Ànábì wa Muhammad sallallahu alaihi wa sallam, Ànábì ní mathalul mu'min fi tawadihim wa tarahimihim wa ta'atufihim mathalul jasadil wahid. Ànábì ní bó ṣe jẹ́ kí mùmíní rí sí mùmíní ẹgbẹ́ rẹ̀ níbi ìfẹ́ tó lóun ní sí, níbi àánú tó lóun ní sí, níbi ìníkàkún fún tí ó ṣẹlẹ̀ sí mùsùlùmí ẹgbẹ́ rẹ̀, wọ́n gbọ́dọ̀ dàbí bọ́dì kan náà ni, wọ́n dàbí ara kan náà báyìí. Yáa pé nínú ara, ojú wà ń bẹ, ẹnu wà ń bẹ, ọwọ́ wà ń bẹ, ẹsẹ̀ wà ń bẹ, apá wà ń bẹ. Yóò mọ̀ túmọ̀ pé ní gbogbo wa, èmi lè jórí kí wọ́n jẹ́ apá, èmi lè jójú kí wọ́n jẹ́ ẹnu nínú ara kan náà. Ànábì wa ṣàlàyé ẹ̀ síwájú wa ní idha shaka minhu 'udw. Ara tó já sí wípé ní tí kan ò bá gbádùn nínú àwọn oríkèéríkèé rẹ̀ yẹn, gbogbo ohun tó kù lára náà ò ní gbádùn pẹ̀lú ẹ̀. Tójú ò bá gbádùn lápèjúwe, tójú bá ń dùn yàn, ìnira yẹn ó sì máa mú orí fífọ́ wá, ìnira ó sì máa mú ọwọ́ náà ò ní gbádùn ààrẹ. Ànábì ni mo ṣe jẹ́ káàrí nìyẹn. So ló fi já sí wípé ní níta Ànábì ń jẹ́ oyé wa ń bẹ̀ yẹn, òun ni wípé ní ìṣọ́ra ẹni papọ̀. Kò wá sí bí ìṣọ́ra ẹni papọ̀ ṣe fẹ́ wáyé láláì máa ran ara wa lọ́wọ́, láláì máa kún ara wa lọ́wọ́ níbi dáadáa. Tó Ọlọ́run ní ẹ má ran ara yín lọ́wọ́ níbi tí ò dá o, ẹ má ran ara yín lọ́wọ́ alal ithmi wal udwan, níbi tó bá ń jẹ́ṣẹ̀ àbí ìṣe tí ò dá fẹ́ nìkejì táwa ní kó wá ràn àwọn lọ́wọ́ lórí ẹ̀ mọ́ ṣe yẹn. So ló fi já sí wípé ní Ìrànra ẹni lọ́wọ́, iṣẹ́ tó tóbi ní níwájú Ọlọ́run Ọba Allah subhanahu wa ta'ala. Anabi sallallahu alayhi wa sallam ó sọ níbi hadithi kan, hadithi yẹn gùn, gbogbo tádìsì yẹn ń dálé lórí ìrànra ẹni lọ́wọ́ ni. Anabi ní ahabbu nasi ila Allahi anfa'uhum linnas. Anabi ní èèyàn pọ̀ láyé, mùmíní pọ̀ láyé, iṣẹ́ tí kò wá sí ń ṣe pọ̀ láyé, àmọ́ ẹni tọ́lọ́hun Ọba fẹ́ràn jù nínú àwọn èèyàn tó wà láyé, òun lẹni tó máa ń ran ẹnì kejì lọ́wọ́. Wa ahabbul a'mali ila Allahi azza wa jal sururun. Ànábì ní ntí Ọlọ́run fẹ́ràn jù nínú iṣẹ́ téèyàn máa ń ṣe, tíyàn bá ti nígbàgbọ́ sọ́lọ́run, tó ti kírun, tó ti gbàwẹ̀, tó ti ṣe àwọn nǹkan ọ̀ranyàn, irú iṣẹ́ tọ́lọ́run tó fẹ́ràn sí jù, tọ́lọ́run retí lọ́dọ̀ rẹ̀, òun ni kéèyàn jẹ́ kí ìdùnnú wọnú ẹ̀mí mùsùlùmí ẹgbẹ́ rẹ̀. Kò ń ṣe náfìlà tó wá pọ̀, kò ń ṣe àwẹ̀ sàárà tó pọ̀. N tó tóbi jù lẹ́yìn ìmọ̀sílọ́hun àti àwọn nǹkan tó jẹ́ ọ̀ranyàn, òun ni kéèyàn jẹ́ kí mùsùlùmí máa dunnú, kí ìdùnnú máa wọnú mùsùlùmí látọwọ́ yàn. Aw yakshifa ani ukurba, àbí kéèyàn gbé ìbànújẹ́ kan tó wà lára rẹ̀ kẹ́ gbé kúrò fún pẹ̀lú ríran lọ́wọ́. Aw yaqdi anhu dayna, àbí gbèsè tó jẹ kẹ́yìn wá bá san, ara ṣẹ́ tọ́lọ́run tóbi jù nìyẹn. Aw yatrudu anhu ju'a, àbẹ́bí tó ń pa kẹ́yìn wá jẹ́ kébi má pa á má pẹ̀lú kẹ́yìn fún lóúnjẹ. Tá bá wo ọ̀rọ̀ yẹn, a máa rí pé gbogbo ohun tó kà síwájú yẹn nínú iṣẹ́ tọ́lọ́run fẹ́ràn jù, iṣẹ́ ìran ẹnì kejì lọ́wọ́ ni. Torí ìjọsìn wa nínú Islam, ó kalẹ̀ pín sí bíi méjì: ìjọsìn tó jẹ́ ti ara ẹni àti ìjọsìn tó yá jọ́sìn lára àwùjọ. Àbí kí n tún sọ báyìí pé ní ìjọsìn tó já sí wípé ní àwa la láǹfààní rẹ̀. Ìkejì òun ni ìjọsìn tó já sí wípé ní àwùjọ ló láǹfààní ẹ̀. Ìjọsìn tó jẹ́ pé àwa la láǹfààní ẹ̀, òun làwọn náfìlà tá à ń ṣe lẹ́yìn àwọn ọ̀ranyàn. Lẹ́yìn ọ̀ranyàn, mo tún ṣe náfìlà báyìí. Lẹ́yìn ọ̀ranyàn, mo tún ṣe náfìlà báyìí. Lẹ́yìn àwẹ̀ ọ̀ranyàn, mo tún gba iye àwẹ̀ báyìí. Lẹ́yìn hajj ọ̀ranyàn, mo tún ṣe hajj báyìí lẹ́yìn ẹ̀. Àwọn yẹn gbogbo àǹfààní àwa nìkan la, nítorí pé ẹ̀san yẹn àwa nìkan là á gbà. Tá a bá ṣe náfìlà ìrun, àbí a ṣe náfìlà àwẹ̀, àbí a ṣe náfìlà hajj, àǹfààní àwa nìkan la máa ní. Àmọ́ ìkejì rẹ̀ òun ni ìjọsìn tí ó wúlò fáwùjọ, tó yẹ pé ní àǹfààní rẹ̀ yóò kú lọ́dọ̀ tiwa nìkan, yóò tún wà lọ́dọ̀ àwọn ẹlòmíì. Kí nìyẹn? Òun ni kíyàn máa ràn yàn lọ́wọ́, kíyàn máa bá àwọn èèyàn gbọ́ bùkátà yẹn. Níbi ibẹ̀ yẹn nísìn, àǹfààní yẹn ti kú lọ́dọ̀ tiwa, àṣefẹ́ lòmíì ni. Láàdá yẹn àágbá látara ń tá a ṣe fẹ́ lòmíì ni, kò ń ṣe látara ń tá a ṣe. So tá a bá wo ń tà nábì ká níbi hadith yẹn, kí èèyàn fi ìdùnnú sẹ́mi mùsùlùmí, number one, kí èèyàn gbé ìbànújẹ́ kúrò fún, kí èèyàn bá mùsùlùmí gbọ́ bùkátà, kí èèyàn lé ebi kúrò fún. Àmàlí pé ní ó wọnú kejì tó jẹ́ ìjọsìn tá a ṣe fáwùjọ, oore tá a ṣe fáwùjọ, àtàkà tàtàrà àwùjọ gbaládá lọ́dọ̀ Ọlọ́run. So ló fi já sí wípé ní iṣẹ́ yẹn bánabi ti ká yẹn, àwọn iṣẹ́ tí ó jẹ́ iṣẹ́ ìmọ̀ báwọn èèyàn gbọ́ bùkátà ni. Ànábì tún sọ síwájú níbi hadith táǹkà yẹn, ànábì ní wal an amshiya ma akhin fi hajatin ahabbu ilay min an a'takifa fi masjidi shahra. Ànábì ní an amshiya, kí n tẹ̀lé ọmọ ìyá mi tó jẹ́ mùsùlùmí láti lọ gbọ́ bùkátà kan tó kàn, láti bá gbọ́ bùkátà tó ṣẹlẹ̀ sí. Ànábì ní èmi fẹ́ràn rẹ̀ ju kí n wà nínú mọ́ṣáláṣí mi lọ nílùú Mọ̀dínà kí n máa wá sin Ọlọ́run fóṣù kan. Kí n wà nínú mọ́ṣáláṣí mi nílùú Mọ̀dínà kí n máa ka Qur'an lára sin Ọlọ́run ni, kí n máa yan oríṣiríṣi àwọn náfìlà lára sin Ọlọ́run ni, kí n máa gbàwẹ̀ náfìlà lára sin Ọlọ́run ni. Ànábì ní yàtọ̀ sí nǹkan ọ̀ranyàn níbi àwọn ìrun yìí àbí ààwẹ̀ yìí àbí ìlọ́hájì yìí, kí n jáde kí n lọ máa gbọ́ bùkátà ọmọ ìyá mi mùsùlùmí, ó tẹ́ mi lọ́rùn ju kí n wà nínú mọ́ṣáláṣí lọ kó já sí pé màá máa wá ṣe nǹkan náfìlà fóṣù kan. Tánàbí bá ló tẹ́ òun lọ́rùn, ntọ́nà bí ń jẹ́ oyé wa ni wípé ní ó ní láàdá púpọ̀.
Torí ànábì ò ní fi tó bá ní ládàá lẹ̀ kó máa wá ṣe tí ò ní ládàá. Ànábì ò ní fi tó bá ní ládàá lẹ̀ kó máa, tí nǹkan méjì bá ní ládàá, ànábì ó ṣe èyí tí ládàá rẹ̀ pọ̀ jù. Yóò túmọ̀ pé ní tá bá wà mọ́ṣáláṣí tá à ń ṣe i'tikaf, ládàá wà ń bẹ̀, ẹ̀san wà ń bẹ̀, oríire wà ń bẹ̀ fún wa lọ́dọ̀ Ọlọ́run. Tá bá sì ń tẹ̀lé ọmọ ìyá wa lọ gbọ́ bùkátà rẹ̀, ládàá wà ń bẹ̀, ẹ̀san wà ń bẹ̀, oríire wà ń bẹ̀ fún wa lọ́dọ̀ Ọlọ́run. Iṣẹ́ méjì, iṣẹ́ dáadáa méjì wá ṣẹlẹ̀ lásìkò kan náà. Ànábì ní kí n mú èyí tó kan ọmọ ìyá mi yẹn, kí n tẹ̀lé yẹn, òun gbà pé ó ní láàdáa ju kó ń wà nínú mọ́ṣáláṣí lọ. Ìtumọ̀ pé ní ànábì ṣe èyí tó ní láàdáa jù, torí tí iṣẹ́ láàdáa méjì bá pàdé papọ̀, tó ìjà sí pé méjèèjì àsìkò kankan náà ni, Islam sọ fún wa pé ẹ lọ mú èyí tí ládàá rẹ̀ pọ̀ ju ìkejì lọ. Ló fi já sí pé ní àṣeká máa gbọ́ bùkátà ọmọ ìyá wa mùsùlùmí, àṣóníláàdá ju ká láwọn wà mọ́ṣáláṣí bá ń ṣe ẹ̀yìn tìkáfù lọ. À ń ṣe ẹ̀yìn tìkáfù, a máa ka Kùránì níbi ẹ̀yìn tìkáfù, a máa ṣe náfìlà níbi ẹ̀yìn tìkáfù. Ànábì tún wá tẹ̀síwájú. Ànábì ní wa man kaffa ghadaba satarallahu awrata. Ànábì ní gbogbo ẹnikẹ́ni tó bá lẹ́tọ̀ọ́ sí kó bínú, tí wọ́n ṣe tí ó bí nínú fún, ó wá dó pé àlóhun ò ní bínú, òun ò ní bínú sẹ́ni yìí iṣẹ́. Ànábì ní satarallahu awrata, Ọlọ́run á bo òhò tiẹ̀ náà, torí kò sí òhò ọmọ ìyá mùsùlùmí yẹn síta. Tó bá dọjọ́ gbẹ̀ndẹ̀, Ọlọ́run á bo òhò tiẹ̀ náà. Ànábì ní gbogbo ẹnikẹ́ni tó bá gbá ìbínú mu, tó sì jásí pé ó lágbára àti ṣe ìbínú yẹn, kò sẹ́ni tí ó bí. Kódà àwọn èèyàn mọ̀ sọ pé ah, ó tó bẹ́ẹ̀ kó bínú, ah, ó tó bẹ́ẹ̀, ó tó bẹ́ẹ̀, ó tó bẹ́ẹ̀, ntẹ́niyẹn ṣe ó dá, ó tó bẹ́ẹ̀ tó bá bínú sí. Ànábì síbẹ̀síbẹ̀ tó ṣe lẹ́tọ̀ọ́ sí, walau sha'a an yumdiyahu amda, tó lẹ́tọ̀ọ́ sí kó bínú, kò wá bínú, mala Allahu qalbahu raja'an yawmal qiyamah. Ọlọ́run tó bá dọjọ́ gbèǹde, tẹ́rù bá ń bá àwọn èèyàn, táyà wọn ń ka sókè, nítorí pé òun ò jẹ́ káyà tòun ga sókè láyé, Ọlọ́run ó jẹ́ kí ẹ̀mí rẹ̀ balẹ̀. Ọlọ́run máa fi bàmí balẹ̀ sínú ọ̀rọ̀ rẹ̀ lọ́jọ́ gbèǹde, àyà rẹ̀ ò ní ga sókè tó tàwọn ẹlòmíì. Anabi sallallahu alayhi wa sallam, anabi tún tẹ̀síwájú ní wa man masha ma'a akhihi fi haja. Anabi ní gbogbo ẹnikẹ́ni tó bá tẹ̀lé ọmọ ìyá rẹ̀ mùsùlùmí, tó bá gbọ́ bùkátà kan títí títí tí bùkátà yẹn fi gba ṣíṣe, ó ṣàdúró tì náà ni, kò kó lọ́dọ̀ ẹ̀, ó ṣàdúró tì náà ni. Anabi ní athbatallahu qadamahu yawma tazulu al-aqdam. Anabi ní irú onítọ̀hún, Ọlọ́run ó jẹ́ kí ẹsẹ̀ rẹ̀ kó múlẹ̀, bóun ṣe fẹsẹ̀ múlẹ̀ fọmọ ìyá rẹ̀ tó dúró tì yẹn, tó fẹsẹ̀ múlẹ̀ fọmọ ìyá rẹ̀ tó wà pẹ̀lú ẹ̀ yẹn, tó bá dọjọ́ gbéǹde tí ẹsẹ̀ àwọn èèyàn bá ń yẹ̀ lórí òkè àsàràtì, táwọn èèyàn ń ṣubú lórí òkè àsàràtì, Ọlọ́run ó jẹ́ kẹsẹ̀ tiẹ̀ múlẹ̀, nítorí iṣẹ́ ìfi ẹsẹ̀ múlẹ̀ tó ṣe pẹ̀lú ọmọ ìyá rẹ̀ mùsùlùmí nígbà tó wà láàyè. Gbogbo eléyìí tó bá ń túmọ̀ nǹkan kankan, ó ń túmọ̀ wípé ní àṣeká wà pẹ̀lú ọmọ ìyá wa mùsùlùmí, àṣeká dúró tì í, àṣeká wà pẹ̀lú ẹ̀, àṣeká gba gbọ́ bùkátà rẹ̀, àṣe ní tó kàn àṣó kàn wá náà, kò wá ṣe pé ó kàn wá lásán. Ní tó ń túmọ̀ ní wípé ní bó ṣe tá a ṣe gbà pé ó kàn wá yẹn, ẹ̀san àti láàdá ó ti kàn wá náà. Nínú ọ̀rọ̀ Anábì wa Muhammad mi, anábì ní man nafasa an mu'minin kurba nafasa Allahu anhu kurbatan min kurabi yawm al-qiyamah. Anábì ní gbogbo ẹnikẹ́ni tó bá gbé ìbànújẹ́ kan kúrò fún mùsùlùmí, Ọlọ́run ó gbé ìbànújẹ́ kan kúrò fóun náà tó bá dọjọ́ gbèǹde. Ó gbé ìbànújẹ́ kan kúrò fún mùsùlùmí, ìwọ náà ti láǹfààní kan gbé ìbànújẹ́ kan kúrò fún ọ. Tó bá gbé méjì kúrò fún mùsùlùmí, ó láǹfààní kan lọ́n gbé ìbànújẹ́ méjì kúrò fún ọ. Tó bá gbé mẹ́ta mẹ́rin, ó túmọ̀ pé bó bá ṣe lè ran mùsùlùmí lọ́wọ́ sí, tó ṣe lè ran mùmíní lọ́wọ́ sí, bẹ́ẹ̀ náà ni wọn náà ó ṣe ríran lọ́wọ́ ìgbébànújẹ́ kúrò tó bá dọjọ́ gbèǹde. Ànábì ní wa man yassara ala mu'sirin, ntí nǹkan ní lára, ìwọ wá ṣe ní rọrùn fún. Nǹkan ti ní lára parí, ayé ti ṣú, kò gbádùn ara ẹ̀ mọ́, ìwọ wá ṣe kíní ní rọrùn fún, ó jẹ́ kó gbádùn ayé ẹ̀, ó fi omi ìrọ̀rùn sínú ẹ̀mí ẹ̀. Ànábì ní yassara Allahu alayhi fi dunya wal akhirah. Ànábì ní kúrò onítọ̀hún kó máa retí wípé ní ìjọ tí nǹkan bá lè bá òun náà nínú ilé ayé kó tó kan ọ̀run, Ọlọ́run ṣe ní rọrùn fún. Tí nǹkan bá le fún láyé, Ọlọ́run ṣe ní rọrùn fún. Tó bá tún wá dọ̀run, tí nǹkan bá le, Ọlọ́run ṣe ní rọrùn fún. Ànábì wa parí, Ànábì ní wallahu fi awni al-abd ma dama al-abd fi awni akhi. Wallahu fi awni al-abdi ma dama al-abdu fi awni akhi. Ànábì lọ́lọ́run ṣe tán àti ìrànyàn lọ́wọ́ tí wọ́n náà bá ran ẹlòmíì lọ́wọ́. Ó túmọ̀ pé tó bá ń fẹ́ràn lọ́wọ́ Ọlọ́run, ṣe ràn lọ́wọ́ fẹ́lòmíì.
Ìtumọ̀ àdìsí ni nínú ọ̀rọ̀ Ànábì wa Muhammad ní arrahimun, Ànábì ní gbogbo àwọn tó bá ń ṣàánú àwọn èèyàn láyé, yarhamuhumur rahman, Ọlọ́run ṣàánú àwọn náà. Ànábì wa ní irhamu man fil ard, Ànábì ní nítorí náà ẹ̀yin náà máa ṣàánú àwọn èèyàn tẹ́ jọ wà papọ̀, yarhamukum man fis sama, ọba tó wà ń sánmọ̀ ó ṣàánú èèyàn náà. Tó bá jẹ́ ń ṣàánú àwọn èèyàn sí, bẹ́ẹ̀ ni wọ́n ní ó máa ránú Ọlọ́run gbà. Àwọn afáàfin máa ń jẹ́ òye wa pé ní tó ń béèrè lọ́dọ̀ Ọlọ́run yẹn, ìwọ náà ṣe é fẹ́lòmíì láyé, Ọlọ́run wàá ṣerú ẹ̀ àdìpẹ̀lẹ́ ẹ̀ tí ò ní tán fún wọ. Lan tanalul birra hatta tunfiqu mimma tuhibbun. Òun fowó ná nínú owó díẹ̀ tó wà lọ́wọ́ ẹ̀, Ọlọ́run wàá ṣe púpọ̀ fún ẹ. Òun fọlá ọlá tó wà lọ́wọ́ ìwọ náà nínú fámìlì yín, jẹ́ kí àwọn èèyàn rí ọlá yẹn gbà lọ́wọ́ rẹ̀, mọ́ yẹ̀yẹ́ wọn. Ọlọ́run wàá fi àdìpẹ̀lẹ́ ọlá fún wọn náà. Òun fẹ́ pò ipò kékeré tó wà lọ́wọ́ ẹ̀ yẹn náà nínú ipò ayé, fi àwọn èèyàn síbẹ̀, jẹ́ káwọn èèyàn ráǹfààní rẹ̀ jẹ. Ọlọ́run wàá jẹ́ kí ipò tí wọn náà ń fẹ́ tó tóbi yẹn, Ọlọ́run ó jẹ́ kó tẹ̀ wọ́n náà lọ́wọ́. Òun ni wàláhu fi awni al-abdu fi awni al-abdi ma dama al-abdu fi awni akhi. Ìtumọ̀ rẹ̀ ni wípé ní Ọlọ́run ọba Allah ó máa ń ran èèyàn lọ́wọ́ lópin ìgbà téèyàn náà bá ṣe tán láti ran ẹlòmíì lọ́wọ́. Tó ìmọ̀ báwọn èèyàn gbọ́ bùkátà yìí kò túmọ̀ sí bùkátà owó lásán, kò túmọ̀ sí bùkátà tó la owó lọ lásán, bùkátà tó la ìfẹ̀míbalẹ̀ lọ, ara àbáwọn gbọ́ bùkátà. Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ ta kà síwájú tọ́lọ́run sọ wípé gbogbo ẹni tó bá ṣe ní àdìsí kùdìsí, Ànábì ní man yassara ala mu'sirin, Ànábì ní gbogbo ẹnikẹ́ni tó bá gbé nǹkan tó nípọn lẹ́mìí lágbájá àbí làkàṣègbè tó sọ dìrọ̀rùn fún, Ọlọ́run ó ṣe ìrọ̀rùn fún un náà níjọ́ gbẹ̀ndẹ̀ àlìkìyàmà àti láyé ń bíbáyìí. Ìbánigbọ́ bùkátà tó yàtọ̀ sówó, bóyá nǹkan kan ó bá bẹ̀bẹ̀, ara ìbánigbọ́ bùkátà ni. Ó ṣẹ̀, ẹ̀mí rẹ̀ ò balẹ̀, ó ti mọ̀ pé òun ṣẹ̀, ó ti mọ̀ pé òun ṣe tí ó dáa. Ìwọ sì láǹfààní kó bá bẹ̀bẹ̀, ó wá bá bẹ̀bẹ̀ pé ah, ẹ jọ̀ọ́, ẹ filẹ̀ torí Ọlọ́run. Ó bá bẹ̀bẹ̀, ọmọdé ló ṣe, kò mọ̀ ní, èmi náà ti bá wí, èmi náà ti sọ̀rọ̀ sí i. So bí bá bẹ̀bẹ̀ tó bá bẹ̀bẹ̀ yẹn, Ọlọ́run ó jẹ́ kí n tó nira fún wọn náà láyé àti lọ́run, Ọlọ́run yóò gbé kú fún un. Lórí jásí wípé ní nínú ọ̀rọ̀ Ànábì wa Muhammad sallallahu alaihi wa sallam, Ànábì ní ishfa'u tujaru wa yaqdi Allahu ala lisani nabiyyi ma ahab. Ànábì ní tá máa wá sọ pé ẹ bá wọn bẹ̀bẹ̀, ẹ bá wọn bẹ̀bẹ̀, ẹ bá wọn bẹ̀bẹ̀. Àlejò ẹni tó sọ pé kán bá wọn bẹ̀bẹ̀, ó ti gbà pé òun ṣe tí ò dáa. Kò wá kí n ṣe wọ́n lórí máa sọ pé náà kí n tó ṣe yóò dáa, ah, kí ní kan ṣe gbá, ìwọ tán ní kán gbọ́rọ̀ wá bá ìwọ náà ti tóbi ọ̀rọ̀, àbí ìwọ náà tún ti dákun, ó tún lọ kó bá sí pé kódà ní tó ṣe tẹ́yìn òmò tó sọ fẹ́mi òun ni báyìí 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 báyìí. Mùsùlùmí ṣe bẹ́ẹ̀ ní à ń tó ṣe tẹ́yìn òmò ìgbà tó wá bá mi tó ní báwọn bẹ̀bẹ̀, aṣọ tún ṣe báyìí, aṣọ tí ń ṣe tipẹ́ kò ẹsẹ̀ mọ́ ṣe. Mùsùlùmí ṣe bẹ́ẹ̀. Bá bẹ̀bẹ̀, wàá kàn bá sọ̀rọ̀ pa ìwọ náà wọ́n tó ṣe yìí, wàá jẹ́ kó mọ ewu àti ìnira tó kó bá ẹni tó ṣẹ̀. Lẹ́yìn yẹn wàá lọ bẹ̀, wàá bá bẹ̀bẹ̀. Ànábì ní tá bá wá bá yín kí ẹ bá wọn bẹ̀bẹ̀, ẹ bá wọn bẹ̀bẹ̀. Tá bá lọ wọnú Qur'an ló fi já sí wípé ní àmọ́ gbọ́yé pé ní ìmọ̀ bá ní gbọ́ bùkátà kò ń ṣe níbi owó nìkan, ó wà níbi ẹ̀bẹ̀, ó wà níbi kó rẹ̀yàn, kó tọ́jú ẹ̀, ó bá gbọ́ bùkátà náà nìyẹn. Nínú Qur'an níbi tọ́lọ́run ti ń sọ̀tà Ànábì Yusuf, àwọn ẹni tó wà pẹ̀lú ẹ̀ nínú ẹ̀wọ̀n, wọ́n sọ pé ní inna naraka minal muhsinin. Wọ́n sọ pé ní ìwọ Yusuf, a mọ̀ ẹ́ lẹ́ni tó dáa, a mọ̀ ẹ́ lẹ́ni tó dáa. Àwọn àwọn bí wọ́n gbà kí ni dídá Yusuf ń bẹ̀, ṣe wọ́n jọ wà nínú ẹ̀wọ̀n ni, wọ́n jọ wà nínú ìnira ni. Dídá tànàbí Yusuf dá alayhi salatu wasalam ni wípé ní ó máa ń bá wọn gbọ́ bùkátà, bùkátà ẹni tó rẹ̀ nínú wọn, a máa tọ́jú ẹ̀, bùkátà ẹni tí ò gbádùn, a máa bẹ̀ lọ́run fún kó gbádùn. So ìmọ̀ bá ní gbọ́ bùkátà ò túmọ̀ lórí owó nìkan. Ẹwà nábì Yusuf alayhi salatu wasalam tí wọ́n ń pè lẹ́ni re nínú ẹ̀wọ̀n, ẹ lè jọ wà nínú ìnira tí ẹ lè ṣẹ́pẹ́rẹ́ ju tiẹ̀ lọ. Lóòótọ́ ẹ jọ wà nínú ìnira ní káwọ nábì Yusuf ó wà nínú ìnira pẹ̀lú àwọn tí wọ́n jọ wà lẹ́wọ̀n, síbẹ̀síbẹ̀ wọ́n yìí mọ̀ pé èèyàn dáadáa ni. Àwọn méjì ni wọ́n jọ ń kó nira, ó ń tọ́jú wọn tó bá rẹ̀ wọ́n, ó ń bẹ lọ́hùn fún wọn tó bá rẹ̀ wọ́n, ó ń fún wọn nígbà láàyè tá má jọ tì wọ́n papọ̀, á ní à jẹun fún ẹ nígbà láàyè, á fún láàyè tó fẹ̀ ju àyè tiẹ̀ lọ. Àwọn méjì náà jọ wà ń bẹ̀, àwọn pọ̀ tán jọ wà ń bẹ̀, so wá tún fún láàyè tó wà ju àyè tiẹ̀ lọ, á sún fún kó ríbi sùn dáadáa, á gbà láàyè nínú àyè tó jẹ́ àyè tiẹ̀, á fún ẹni tí wọ́n jọ wà nínú ẹ̀wọ̀n. Torí ìnira lè pààyàn pọ̀, ìnira lè pààyàn pọ̀, ìpanipọ̀ tí ìnira bá pààyàn pọ̀ yẹn, ìwọ náà tún ṣe dáadáa láti bẹ̀. Látara ìní nǹkan díẹ̀ nìyẹn ti ń mọ ẹni tó já sí pé tó bá ní, tó bá pọ̀, yóò padà jẹ́ kó wúlò fún àwọn èèyàn. So ntànjẹ́ ó yé wa ń bẹ̀ ni wípé ní ìmọ̀ bánigbọ́ bùkátà kò ń ṣe lórí owó nìkan, ní gbogbo ọ̀nà. Kò tọ́jú yàn, ara bánigbọ́ bùkátà ni. Kò sọ̀rọ̀ dáadáa sí, ara bánigbọ́ bùkátà lòun náà. Ọ̀rọ̀ tó múnú ẹ̀ tutù, nǹkan kan ṣẹlẹ̀, wọ́n ní o dá sí, ìwọ bẹ̀rẹ̀ sí sọ̀rọ̀ tó le, ó múnú ẹ̀ tutù, ó tún gbẹ́mí ẹ̀ gbóná sí, ó tún gbẹ́mí ẹ̀ gbóná sí. Ìmọ̀ gbẹ́mí ara ẹni gbóná sí náà, ara ìbánigbọ́ bùkátà ni. So ló fi já sí wípé ní ìmọ̀ ìbánigbọ́ bùkátà yẹn àti lára ìdúró tí ní tó tóbi jù ní nínú Islam. Ntọ́lọ́run wá fi síbẹ̀ nínú ẹ̀san àwọn tó pọ̀ ni a ti gbọ́ ọ̀pọ̀lọpọ̀ rẹ̀ yé nínú àwọn hadisi tá a kà yẹn. But ẹ jẹ́ ó yé wa ìpè lára iṣẹ́ ládàá tó tóbi jù gẹ́gẹ́ bí n ta kàlẹ́ kan nínú hadith Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, tànàbí ń jẹ́ ó yé wa wípé ní iṣẹ́ tọ́lọ́run bá nífẹ̀ẹ́ sí jù, òun ni kíyàn fi ìdùnnú sí ẹ̀mí yàn. Ẹni tọ́lọ́run bá sì fẹ́ràn jù, òun lẹni tó ń fi ìdùnnú sínú ẹ̀mí ẹ̀. Lópin ìgbà tí yàn bá ti jẹ́ onígbàgbọ́, ó túmọ̀ pé ní tó sì ń ṣe tọ́lọ́run ọba tó ní ká ṣe, ká kírun, ká ṣe gbogbo ẹ̀, ó túmọ̀ pé ní tó kù ní pé ní kó o jẹ́ èèyàn dáadáa níwájú Ọlọ́run. Ọ̀nà tó lè fi gbà jẹ́ èèyàn dáadáa, òun ni kó máa ṣe àwọn èèyàn ní, kó máa ṣe dáadáa sáwọn èèyàn. Lẹ́yìn tó kírun, tó gba àwẹ̀, tó ṣe hájì tó jọ́nà yàn, ó túmọ̀ wípé ní kó o tún ṣiṣẹ́ tó tóbi jù níwájú Ọlọ́run. Iṣẹ́ tó tóbi jù tó lè ṣe níwájú Ọlọ́run, òun ni kó máa bá àwọn èèyàn gbọ́ bùkátà wọn. Eléyìí òun l'Ànábì wa sallallahu alayhi wa sallam tó fi yé wa. Wa sallallahu wa baraka ala nabiyyi Muhammadin wa ala alihi wa sahabihi wa sallama tasliman kathira.
Warahmatulahi wabarakatu. Ìkànnì tẹ́ ń wò yìí náà ní ìkànnì Sunna TV, níbi tí àwọn onímọ̀ ti ń tẹ̀ ìmọ́lẹ̀ sórí ẹ̀sìn Islam látọ̀rọ̀ Sunna TV, ìmọ́lẹ̀ nínú Sunna Nabi Muhammad sallallahu alayhi wa sallam. Ní gbogbo ìgbà ní kẹ́ ẹ máa wò wá, tí ẹ sì máa rí ẹ̀kọ́ ẹ̀sìn kọ́ lórí ìkànnì yìí náà ni o. Òun ló múlẹ̀ rẹ̀kẹ̀tẹ̀ yàtọ̀ yìí. Gbogbo mùsùlùmí lọ́kùnrin àti lóbìnrin, ẹ jẹ́ ká máa wo Sunna TV. Ẹ jẹ́ àwọn ọmọ wa náà máa wo Sunna TV kí wọ́n lè bá ní ìmọ̀ tó péye nípa Sunna. Ìkànnì tó ń tàn mọ́lẹ̀ sínú ẹ̀sìn ni Sunna TV Yorùbá. Ẹ máa wò wá ní gbogbo ìgbà, kẹ́sì máa kó ẹ̀kọ́ tó péye nípa Sunna.
Alhamdulillah, alhamdulillah, alhamdulillahi rabbil alamin. Ìmọ̀ báwọn èèyàn gbọ́ bùkátà tá à ń bá bọ̀ níbi ọ̀rọ̀ wa, òun náà ni ààyè tún mẹ́nu bà sí dáadáa kó lè yé wa, torí kò kì í ṣe iṣẹ́ tó jẹ́ṣẹ́ kékeré. Tọ́lọ́run bá lè sọ pé èèyàn tó ń ṣerú ẹ̀ lòun fẹ́ràn jù nínú àwọn onígbàgbọ́, tá Ànábì sallallahu alaihi wasallam bá lè jẹ́ ó yé wa pé ní Ọlọ́run tún jẹ́ ó yé òun o, wípé ẹni tó bá ń ràn àwọn èèyàn lọ́wọ́ ló ń ṣiṣẹ́ tó dáa jù nínú gbogbo iṣẹ́ lẹ́yìn ìgbà tí èèyàn bá ti ṣiṣẹ́ ọ̀ranyàn tán. Eléyìí fi ń yé wa pé kò jẹ́ káwa náà fọwọ́ kékeré mu, ó jẹ́ ká máa mọ̀ pé nǹkan ńlá ni níwájú Ọlọ́run. Tó fi já sí wípé ní lára àwọn ládá tá a bá ń bẹ̀, tó fi já sí pé tá a bá mọ àwọn ládá yìí, tá a bá gbé sẹ́mi, yóò mọ wù wá ṣe. Ẹ mò ń ṣe fún lágbájá kò mórè. Nínú àdámọ́ ọmọ èèyàn ní kọ́mọ èèyàn máa mórè. Innal insana li rabbihi lakanud. Ọlọ́run gan sọ pé ní ọmọ èèyàn, ìwà tó wà lọ́wọ́ rẹ̀ le. Ọba adẹ́dà gangan nìyẹn, ọba adẹ́dà òun nìyẹn. Tó bá lè jásí pé ní ọba adẹ́dà ń sọ pé bọ́mọ èèyàn ti rí nìyẹn, ọmọ èèyàn jahun, ọmọ èèyàn gbọ́rọ̀, ọmọ èèyàn lé, ọmọ èèyàn dúpẹ́, ọmọ èèyàn mórè. Àbí tó bá yẹ pé ọmọ èèyàn mórè ni, ṣé kò jẹ́ ká mórè fọba tó dá wa? Síbẹ̀síbẹ̀ oore tó ṣe fún wa tó ń gbé lọ bẹ́ẹ̀ lómi. Torí ẹ̀ lágbájá ò mórè, lágbájá ní òkun yìí ò ní ká má ṣe oore, torí òun kọ́ là wá ń ṣe fún, ọba adẹ́dà là ń ṣe fún. Òun kọ́ là ń ṣe fún, ọba adẹ́dà là ń ṣe fún. Èyí tá a ṣe fún, ọ̀dọ̀ ẹ̀kọ́ la ti ń retí ẹ̀san, ọ̀dọ̀ ọba adẹ́dà la ti ń retí ẹ̀san. Lára àwọn ẹ̀san tọ́ba adẹ́dà máa wá ń sọ irú ẹni tó bá ń ṣe oore bẹ́ẹ̀, àwọn ẹ̀san míì wà láyé ń bí, àwọn ẹ̀san míì wà tó bá dọjọ́ gbèǹde. Nínú àwọn ẹ̀san, a máa ka gbogbo ẹ̀ mọ́ra wọn, a máa ka mọ́ra wọn, àti tayé àtàwọn ẹ̀san tí yóò bá pàdé lọ́jọ́ gbèǹde. But nínú àwọn àkọ́kọ́ táwọn kọ́ dárúkọ, òun lẹ̀san ọjọ́ gbèǹde. Òun làdísì tá a ti kà síwájú yẹn, wípé ẹnikẹ́ni tó bá gbé ìbànújẹ́ kú fún mùsùlùmí, fún mùmíní, Ọlọ́run ó gbé ìbànújẹ́ kú fóun náà tó bá dọjọ́ gbèǹde. Ìbànújẹ́ kú fún ẹ lára ara rẹ̀.
Ìbànújẹ́ kò fún ẹ tó já sí pé kíní yóò mọ yín yóò mọ bẹ́ẹ̀ níjọ́ lè fà ẹ́ wọnú náà Ọlọ́run. Ìtumọ̀ ìbànújẹ́ ọjọ́ gbèǹde nìyẹn. Ọlọ́run ti fi hàn pé ẹ̀ṣẹ̀ tó ṣẹ̀ rí, kò sì sọ́gbọ́n tó fẹ́ dá ní tó bá ti ṣerú ẹ̀ṣẹ̀ yìí, iná lè ṣẹ̀, iná òun ni èsì rẹ̀. Ọlọ́run wà ní àní fi sínú náà nítorí dáadáa tó ṣe níjọba yìí. Ẹni ẹ̀ wá wò ládùúrú tá à ń ṣe níṣẹ́ tó jẹ́ṣẹ́ tí ò dáa. Ó túmọ̀ pé ní ìmọ̀ ṣàánú àwọn èèyàn, ìmọ̀ báwọn èèyàn gbọ́ bùkátà wọn, Ọlọ́run máa ń fi gbé àwọn tó wà lọ́rùn wa láburú tó lè mú wa jìyà Ọlọ́run, Ọlọ́run máa fi gbé kó. Òun ló fà tó fi já sí pé ní àádùn ní mọ́ lára ẹ̀san àkọ́kọ́ nìyẹn pé ní ìbànújẹ́ pọ̀ lọ́jọ́ gbéǹde o, ní tí ó mọ dẹ́rù bá ní pọ̀ lọ́jọ́ gbéǹde o. Àmọ́ bó bá ń ṣe dáadáa sáwọn èèyàn, nínú àwọn ìbànújẹ́ yẹn Ọlọ́run ó gbé kó fún ọ. Bí dáadáa rẹ bá ṣe pọ̀ sí sáwọn èèyàn, bẹ́ẹ̀ náà ni gbígbé ìbànújẹ́ kó fún ọ sí ó ṣe pọ̀. Ẹlẹ́ẹ̀kejì òun ni wípé nínú hadith tá a kà síwájú yẹn náà ni òun ni pé Ọlọ́run á máa ràn yàn lọ́wọ́, Ọlọ́run á sì máa ṣe nǹkan nírọ̀rùn fún yàn. Nínú ládá tó wà ń bẹ ní àtòrí ire tí yẹn ó bá pàdé mẹ́, tó bá lè máa ṣàánú àwọn èèyàn, nǹkan tí ẹnu ó máa rọrùn. Torí òun ṣèrọ̀rùn fún lágbájá ni, òun ṣèrọ̀rùn fún tàmọ̀dò ni, òun ṣèrọ̀rùn fún làkàṣègbè ni, ìrọ̀rùn ó bá wọ náà, ìrọ̀rùn ó bá wọ náà. Anabi sallallahu alaihi wasallam, wallahu fi auni al-abd ma dama al-abdu fi auni akhi. Torí ẹ̀ ọ̀rọ̀ rẹ tó le koko yẹn, ìgbésí ayé ẹ̀ tó le koko yẹn, àyè máa ṣàánú àwọn èèyàn kún. Làwọn afáàfin jẹ́ òye wa pé ní àwọn nǹkan kan wà nínú Islam tó já sí wípé ní Ọlọ́run máa fi ń gbọ́ gbogbo bùkátà, Ọlọ́run máa fi ń gbọ́ gbogbo bùkátà. Kò síbi tó dojú ẹ̀ kọ tọ́lọ́run fi gbọ́ bùkátà. Nínú àwọn nǹkan náà wọ́n ní kéèyàn máa ṣe sàárà, kéèyàn máa ṣàánú àwọn èèyàn. Bó bá ṣe lè ṣàánú àwọn èèyàn sí, bẹ́ẹ̀ lọ̀rọ̀ rẹ̀ yóò ṣe jẹ́ ìdẹ̀kùn sí. Tó bá jẹ́ tó máa ń ṣàánú àwọn èèyàn gan pẹ̀lú àníyàn tó dáa, pẹ̀lú pé kí bùkátà wọn kó bíyá, ìjọ tó bá lè mọ́wọ́ náà, Ọlọ́run ó bíyá bùkátà tiẹ̀ náà. Àìmọye àpèjúwe bẹ́ẹ̀, ìwọ náà gbé yẹ̀wò dáadáa, ìwọ náà gbé yẹ̀wò dáadáa. Àmọ́ onílọ́wọ́ ò fẹ́ fáwọn èèyàn, ò ní àwọn èèyàn lára, ò jẹ́ kó dọ́dọ̀ àwọn èèyàn, ìnira ó máa bá wọn náà. Tó gbogbo bùkátà pátá òun ni ìmọ̀ ṣàánú àwọn èèyàn máa ń báyàn gbọ́. Ìwọ máa ṣàánú àwọn èèyàn kó máa sọ fọ́nà pé ìwọ Ọlọ́run, wo tí mo ṣe ń jọ báyìí, tí mo ṣàánú lágbájá báyìí, tí mo ṣe báyìí, tí mo ṣe báyìí, tí mo ṣe báyìí, ní tó ń dùn èmi náà, ìwọ Ọlọ́run bá mi gbé kú. Bóyá lára ọmọ ẹni, Ọlọ́run bẹ̀ gbé kú. Bóyá lára iṣẹ́ rẹ ni, Ọlọ́run bẹ̀ gbé kú. Bóyá lára àṣẹmí rẹ ni, Ọlọ́run bẹ̀ gbé kú. Yẹn lànàbí ń sọ yìí pé ní wallahu fi auni al-abd ma dama al-abdu fi auni akhi. Ànábì ti ń sọ wípé ní Ọlọ́run ó máa ràn yàn lọ́wọ́ níbi tí ó ní lára, níbi tó ń jẹ́ ìbànújẹ́ fún, lópin ìgbà tóun náà bá ran àwọn ẹlòmíín náà lọ́wọ́. Ládàkejì nìyẹn. Ládàkejì wípé ní n tó bá ń bà wọ́n náà nínú, n tó bá lè mọ́ wọ́n náà, n tó lè mọ́ ẹ, Ọlọ́run ó ṣe ìrọ̀rùn fún ẹ. Ẹlẹ́ẹ̀kẹta nínú tó máa tó rí gbà ń bẹ́ẹ̀, òun ni wípé ní àwọn èèyàn ò fẹ́ràn ẹ, àwọn tó ń ṣe fún ò fẹ́ràn ẹ, alágbájá ò fẹ́ràn mi, tàmọ̀dò ò fẹ́ràn mi, wọn náà ṣe fún wọn. Ọlọ́run máa mọ̀ kó n tí àwọn náà ń fẹ́ ó kó sọ́dọ̀ tiẹ̀, n tí wọ́n ń fẹ́ Ọlọ́run máa mọ̀ kó sọ́dọ̀ tiẹ̀. So àwọn náà máa wọra wọn wò ní ìwò ìjẹ́ yẹn pé ṣé wọn bí èmi dáadáa ni, ṣé mi ò gbìyànjú tó ni? So ìwà jẹ́ èèyàn yẹn yóò fà á tí wọ́n fi fẹ́ máa kórìíra wọ̀. Àmọ́ wọ́n tó ti wá mọ̀ bẹ́ẹ̀, ìwọ wá níwò wípé ní ọgbọ́n tiẹ̀ ló débẹ̀, òye tiẹ̀ ló débẹ̀, agbára tiẹ̀ ló débẹ̀, ìwọ máa wá ṣe fún wọn. Tí wọ́n bá ṣe wá ń ṣe fún wọn sí, àwọn náà máa padà wá máa fẹ́ràn ẹ̀. Àmọ́ ní olólọ́wọ́ lóòótọ́ o, àmọ́ tòun ti báwo ṣe jẹ́ nǹkan kan, ó fà wá mara. Tẹ bá rí ibi tó ń gbé, tẹ bá rí ipò rẹ̀, síbẹ̀síbẹ̀ tòun ti bá ṣe jẹ́ nǹkan kan yìí, a máa béèrè wa, a máa fún wa ní nǹkan, a máa gbọ́ bùkátà wa. Inú torí àwọn onífẹ́ jẹ́ kó burú fún ẹ. Àwọn abẹ́ òun gbọ́ bùkátà wọn, àwọn onífẹ́ jẹ́ kó burú fún ẹ. Àwọn abẹ́ ò gbọ́ bùkátà wọn, wọn pé tó bá máa bàjẹ́ fún kó bàjẹ́ fún, tó bá máa dàrú fún kó dàrú fún. Torí wọn náà ò rí tiwọn rò. Torí ẹ̀ ń gbà míì gan, ìwọ ò ṣẹ̀ṣẹ̀ ní máa ṣàdúrà, àwọn onímọ̀ bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ́hùn pé ìwọ Ọlọ́run lágbájá báyìí tó ń ṣe fún wa, mọ́mọ́ jẹ́ ó ṣàìsàn. Ìwọ Ọlọ́run lágbájá báyìí tó ń ṣe fún wa, mọ́mọ́ jẹ́ kó tán lọ́wọ́ ẹ̀. Ìwọ ní ò rántí ṣàdúrà, àwọn onímọ̀ wá ṣàdúrà fún ẹ, àwọn onímọ̀ bẹ́ẹ̀ lọ́hùn fún ẹ. Báwọn bá ti wá ń ṣàdúrà fún ẹ, tí wọ́n ń bẹ lọ́hùn fún ẹ, Ọlọ́run bó máa wá yóò máa jẹ́ kí nǹkan yẹn máa rọrùn. So wọ́n máa fẹ́ràn ẹ labá débẹ̀, àbí tí wọ́n bá ti fẹ́ràn yẹn yóò máa ṣàdúrà fún. Ó já sí wípé ní àìfẹ́ràn rẹ táwọn èèyàn ò fẹ́ràn rẹ, òun ni pé ìwọ náà yìí ṣe fáwọn èèyàn. Ibi táwọn èèyàn bá ti ń jẹ, Táwọn èèyàn ti mú wọn yìí fẹ́ jẹ́ ó dàrú. Ẹni tó ń bá àwọn èèyàn gbọ́ bùkátà, wọn yìí fẹ́ kí inú rẹ̀ bàjẹ́, wọn yìí fẹ́ ó kú. Àwọn èèyàn ò fẹ́ràn ẹ̀. Kódà tó máa ra burú tó le tó fẹ́ kẹ́ ń gbà mí gan, àárẹ̀ lómi tó sọ pé àníká burú yìí kàn mí. Ah, babaláwọjá kì í ṣèyàn bẹ́ẹ̀, kí ni ìwúlò mi láyé? Ah, tí ò bá sí láyé mọ́, ah, kò fámìlì mi ò gbádùn mọ́. Wọ́n yìí tún fẹ́ gbà mí gan ká burú yẹn kan àwọn ju kó kàn wọ́n lọ. Ìyẹn jẹ́ ẹlẹ́ẹ̀kẹta. Ẹlẹ́ẹ̀kẹta ni wípé ní ìmọ̀ ṣàánú àwọn èèyàn, ìmọ̀ bá àwọn èèyàn gbọ́ bùkátà wọn pẹ̀lú oríṣiríṣi ọ̀nà tá a ti sọ pé èèyàn fi ń gbọ́ bùkátà tó iṣẹ́ ọ̀nà owó lásán. A ti sọ yẹn síwájú, yóò máa jẹ́ kí àwọn èèyàn kí wọ́n fẹ́ràn èèyàn. Ẹlẹ́ẹ̀kẹrin bẹ́ẹ̀, lára tó rí gbà níbẹ̀, òun ni pé iṣẹ́ tó ṣe yẹn ó lọ́lá ju i'tikaf lọ. Ó túmọ̀ pé ẹ̀san rẹ̀ ju ẹ̀san i'tikaf lọ. Wọ́n àṣàlá máa tán pé ní i'tikaf. I'tikaf ni kíyàn wà nínú ilé Ọlọ́run, kó máa wá kí gbogbo nǹkan ọ̀ràn, irun ọ̀ràn yẹn kó máa kí, kó máa ṣe nǹkan ọ̀ràn yẹn, kó máa wá tún máa ṣe nǹkan náfìlà. Kíyàn wà nínú ilé Ọlọ́run ṣe àpé ládàá ni lọ́tọ̀ pé ó kọjá kọ́kọ́ wà mọ́ṣáláṣí. Kódà tí yóò bá ṣe nǹkan kan, ipò kan tí ẹ jókòó sí mọ́ṣáláṣí, òun retí ìrun, ládàá ni. Kàtó máa wá sọ wípé ní o tún wá ń ṣe nǹkan, òun ka Qur'an, òun ṣe tí èèyàn fi ń gba ládàá, òun ṣe zikiri. Ẹ wo ẹ, torí pé tó bá ti wà nínú ilé Ọlọ́run tó ń ṣe i'tikaf, kò ní rántí tó wà láyé mọ́. Gbogbo ìṣẹ́jú ìṣẹ́jú, gbogbo àsìkò sásìkò ni ó máa jásìkò ládàá fún, wọ́n mọ̀ kọ́ ládàá lẹ̀ fún, wọ́n mọ̀ kọ́ ládàá lẹ̀ fún. Ìjókòó rẹ̀ lásán gan nínú mọ́ṣáláṣí ládàá ni, sísùn rẹ̀ lásán nínú mọ́ṣáláṣí gan ládàá ni. Síbẹ̀síbẹ̀ kò ṣiṣẹ́ ìrànyàn lọ́wọ́, ó ní ládàá jù yẹn lọ, ó ní ládàá jù lọ. So yóò túmọ̀ pé ní ìwọ lára tó rí gbá ń bẹ̀ ni wípé ní o wà níta, o ò sí mọ́ṣáláṣí, o sì ń gba ládàá ju àwọn tó wà nínú mọ́ṣáláṣí. O ń gba ládàá ju àwọn tó wà nínú mọ́ṣáláṣí lọ. Eléyìí ń jẹ́ òye wa wípé ní ó lóore lọ́dọ̀ Ọlọ́run ju àlẹ́ àìtíkáfù lọ. Ẹlẹ́ẹ̀kẹrin nìyẹn, ẹlẹ́ẹ̀kẹrin. Ẹlẹ́ẹ̀karùn-ún òun ni wípé ní ìmọ̀ gbọ́gbọ́ àwọn èèyàn gbọ́ bùkátà wọn bákan náà a máa jẹ́ kíyàn láàkú níbi ìyà Ọlọ́run. Nínú athar ni as-sa'una fi hawaiji nas humul aminuna min adhabillahi yawmal qiyamah. Àwọn tó ń bá àwọn èèyàn gbọ́ bùkátà, àwọn ni wọ́n fẹ̀mí balẹ̀ àti kàsíwájú náà, ẹ̀mí wọn balẹ̀ tó bá jọjọ́ gbèǹde, ọjọ́ tí ẹ̀rù máa ba àwọn èèyàn, ọjọ́ tó já sí wípé ní látara ẹ̀rù bíbà ẹlòmíì ó sì máa dákú. Yawma yaj'alul wildanu shiba, látara ẹ̀rù bíbà ọmọdé ó sì máa wu ewu. Ẹ̀rù ìyà gangan ò tí ì dé. Ẹ̀wọ̀n tí wọ́n bá máa tán pè ní kẹ́rù máa bàyàn, kẹ́mi yẹn máa balẹ̀, yẹn ó mọ̀ pé ní ìyà gangan lòun náà kó tó kan ìyà. Kẹ́mi yẹn máa balẹ̀, ìyà ni. Ìwọ náà wojọ́ tẹ́mi ò bá balẹ̀ lórí nǹkan kankan, wọ́n pò ní gbádùn ààrẹ. Àmọ́ tó bá ń yàn lọ́wọ́, ẹlẹ́ẹ̀karùn-ún, Ọlọ́run fi ẹlẹ́mìí balẹ̀ tó bá dọjọ́ gbèǹde. Kọ́nà dákun kó fi gbogbo ẹlẹ́mìí balẹ̀. Ẹlẹ́ẹ̀kẹfà òun ni wípé ní ìmọ̀ràn àwọn èèyàn lọ́wọ́ á jẹ́ kí gìgísẹ̀ èèyàn kó múlẹ̀ lókè àsàràtì. Òkè àsàràtì òun tó já sí pé gbogbo kó wá ní ó gbàbẹ̀ kọjá nínú òkùnkùn, ibi tó ń yọ̀, ibi tó fẹ́lẹ́, tó yẹ pé ẹni tó bá ṣèṣì jábọ́ ń bẹ̀, ó jábọ́ sínú náà nù. Ẹni bá jábọ́ ń bẹ̀, ó jábọ́ sínú náà. Bí a bá wá rán àwọn èèyàn lọ́wọ́ tó ń dó táwọn èèyàn, Ọlọ́run wàá fi ṣe àánú fún wọ. Tí gbogbo àwọn èèyàn bá ń jábọ́, ìwọ ò ní jábọ́. Tẹ́sẹ̀ àwọn èèyàn bá ń mì ìyì ìyì ìyì, ẹsẹ̀ tí ẹ ò ní mì, ìwọ kàn kọjá pẹ̀lú rọrùn. Ó já sí pé ní ẹlẹ́ẹ̀kẹfà nìyẹn, ẹlẹ́ẹ̀kẹfà nìyẹn. Ẹlẹ́ẹ̀keje òun ni wípé ní ìmọ̀ràn àwọn èèyàn lọ́wọ́ bákan náà á jẹ́ kí báràkà kó wọnú àrísìkí ẹ̀, á jẹ́ ká lè kún wọnú ẹ̀, á jẹ́ ká lè kún kó wọnú àrísìkí, á jẹ́ ká lè kún kó wọnú ìṣẹ̀mí ẹ̀. Kódà ń gbà míì àlékún yẹn ò ní mọ lórí ìwọ, yóò tún máa wọnú tàwọn ọmọ lọ, àwọn ọmọ ọmọ lọ, látàrí dáadáa tó ṣe. Ó yẹ pé ńgbà míì ń bẹ ọmọ ò máa rí àánú gbà, àwọn yóò mọ̀ wá wò pé ní á ó ṣe wá ń rọrùn fún báyìí, kí ló ṣe gan, kí lè lè ṣe, ilé yóò mọ̀ wá wù, gbogbo nǹkan ló rọrùn fún. Ó lè jẹ́ àánú bàbá rẹ̀ ló ń jẹ, ó lè jẹ́ àánú màmá rẹ̀ ló ń jẹ.
Torí iṣẹ́ táwọn èèyàn ti ṣe lẹ̀, iṣẹ́ àánú tí wọ́n ti ṣe lẹ̀, Ọlọ́run wá ń fi òun ṣe báràkà, àlékún fún àlékún oore lòun wá ń jẹ́ fáwọn òbí ẹ̀. Ẹ gbé ní ó lè má jẹ́ṣẹ́ tiẹ̀, ó lè má jẹ́ṣẹ́ tiẹ̀. Ló fi já sí pé ní ìmọ̀ báwọn èèyàn gbọ́ bùkátà a máa jẹ́ kálùbáríkà kó máa wọ inú ìgbésí ayé èèyàn. Bákan náà sì ní lára ntí yóò tún ṣe fẹ́ni tó ń ṣe òun ni wípé ní Ọlọ́run ọba àlékè gangan ìyẹn jẹ́ lẹ́ẹ̀kẹjọ, yóò bóun náà gbọ́ bùkátà tiẹ̀. Báwọn èèyàn ṣe kọ́lọ̀ ń bẹ́ẹ̀ ṣe, jìnnà sáwọn èèyàn káwọn èèyàn náà kọ́lọ̀ ń kó jìnnà sí wọn náà. Ló fi já sí pé ní gbogbo ń ta àkà yìí pátá, ta ni ò fẹ́, ta ni ò fẹ́? Ó yìí tún pọ̀ jù bẹ́ẹ̀ lọ nítorí àsìkò, àmọ́ àwọn kókó kókó la kà yìí. Ta ni ò fẹ́? Ta ni ò fẹ́ àlùbáríkà níbi owó ẹ̀? Ta ni ò fẹ́ jẹ́ kó oore lára arún tó máa ń ṣe fún yàn ni pé oore tó wà lọ́wọ́ ẹ̀ ò ní tán, kò ní kó ń bẹ̀. Lára tó máa ń ṣe fún yàn ni pé oore tọ́lọ́run fi lé ẹ lọ́wọ́ yẹn kò ní jábọ́ mọ́ ẹ lọ́wọ́. Táwa ni ò fẹ́ gbogbo orú nǹkan báyìí? Gbogbo ẹni tó bá ti ń fẹ́, ọ̀nà tó rọrùn jù tíyàn fi ń rí gbogbo kíní gbà níwájú Ọlọ́run ọba ọba àlékè, òun ni kéèyàn máa báwọn èèyàn gbọ́ bùkátà tiwọn náà. La fi sọ síwájú wípé ní Anabi sallallahu alaihi wasallam ní arrahimun, Anabi lẹ́ni tó bá láàánú àwọn èèyàn lójú, yarhamuhum Rahman, Ọlọ́run láàánú tiẹ̀ náà. Torí ẹ̀ yarhamu man fil ard, torí ẹ̀ ẹ máa ṣàánú àwọn èèyàn tẹ́ ẹ jọ wà lórílẹ̀, yarhamukum man fis sama, ọba tó wà ń sámọ̀ ṣàánú ẹ̀yin náà. Tó bá wá rí bẹ́ẹ̀, ẹ jẹ́ ká sáré lọ síbi àwọn ẹ̀kọ́ tí ẹni tá a fẹ́ ṣàánú, ẹni tó fẹ́ ṣàánú tó gbọ́dọ̀ ní, àtẹni tó yà ṣàánú, ká kó gbogbo ẹ̀ papọ̀, ká kó gbogbo ẹ̀ papọ̀. Alákọ̀ọ́kọ́ nípa ẹni tó fẹ́ ṣàánú, kó jọ nítorí Ọlọ́run, kó ní ikhlas. Ikhlas ni pé gbogbo ẹni tó bá fẹ́ ṣàánú ṣe torí Ọlọ́run. Àti sọ síwájú pé ọmọ èèyàn burú, tó bá fẹ́ wo téèyàn ò ní ṣe nǹkan, tó bá fẹ́ wo ti lágbájá ò ní ṣe nǹkan, tó bá fẹ́ wo ti tàmọ̀dò ò ní ṣe nǹkan, tó bá fẹ́ wo ohun tó ti ṣe sí ẹrí ò ní ṣe, tó bá fẹ́ wo báwọn èèyàn ṣe máa ń ṣe ò ní ṣe. Yìí táwọn èèyàn máa ń sọ pé oore níwọ̀n, àìmọye oore ló padà bọ́ sáburú, kò sóore tó jáburú tó padà jáburú fẹ́ni tó ṣe tó bá ti ní ikhlas. Kódà káburú yẹn fẹ́ bá Ọlọ́run ó mú bọ́kù mbẹ́, torí ó ṣe é nítorí Ọlọ́run ni. Ó yá sí pé ní tá a bá ń ṣe gbogbo kínní nítorí Ọlọ́run, kò lè dáburú mọ́ wa lọ́wọ́. Alákọ̀ọ́kọ́ in tó ṣe pàtàkì òun ni wípé ní ẹni tí ó bá ṣe dáadáa fún èèyàn kó ṣe nítorí Ọlọ́run, kó lè ní gbogbo ládàá tá a sọ yìí. Ibn Abbas radiyallahu anhu ó ní la yatimul amalu illa bi thalath. Ibn Abbas ní jẹ́ tá a fẹ́ ṣe fún yàn àtòrí tá a fẹ́ ṣe fún yàn kó tó lè jẹ́ dáadáa, kí ló jẹ́ kí kó dáadáa tọ́lọ́run ó tẹ́wọ́ gbà, àfi kẹ́ni yẹn ní nǹkan mẹ́ta o. Lákọ̀ọ́kọ́ ní ta'jiluhu, tètè ṣe fún, tètè ṣe fún, má jẹ́ kó dìgbà tí wíwúlò rẹ̀ ò ní sí mọ́. Ó rẹ̀yàn, wọ́n ní ká mówó wá, ó sì lówó yẹn lọ́wọ́, ó wá ń dúró, ó wá ń fàkùnùnù, ó ń fàkùnùnù, ó ń fàkùnùnù, ó tètè ṣe ní tó yẹ kó ṣe. Ó wá dìgbà táwọn gbédé tiẹ̀ pé ní àwọn ọmọ níta bá ti ṣe kíní títí ọ̀la yóò mọ̀ kú, ọ̀rọ̀ ti di 50-50. Sígbà yẹn ló tó wá ṣe lára dáadáa ni pé ní ló fi já pé nìyẹn yìí fi ọ̀la sí ní tó o bá ṣe fún yàn. Ẹ wá lọ́la tó o bá ti ní lọ́wọ́ ni, tó bá ti ní lọ́wọ́ fún ní tó fún nísìn kó bá tiẹ̀ lọ, kí wọn náà tó mú nǹkan mí pọ̀n. Torí tó bá ní kó wá lọ́la, o mọ̀ bóyá ọ̀la yẹn gan bá wọ̀ gan láyé, o sì mọ̀ bóyá ọ̀la yẹn á bóun náà láyé. So ó fẹ́ gbẹ̀san látara ẹ̀ ni. Tó bá ti ní lọ́wọ́ tètè ṣe fún. Ibn Abbas ní lára tí a gbọ́dọ̀ máa ṣe tó wọnú ìkìláàsì lábẹ́ bíbá ẹni pé ní ẹni tó bá fẹ́ ṣe oore fún tètè ṣe fún, má sọ di ọ̀la, má sọ dọ̀túnla. Ẹsẹ̀kẹsẹ̀ tó bá ti ní lọ́wọ́ ṣe, tó bá ní lọ́wọ́ lóye sọ wá sọ pé títí ọ̀la ọjà kíkiní ti dọ́wọ́ mi wá gbà. Ẹlẹ́ẹ̀kejì ń bí tí Ibn Abbas ní a gbọ́dọ̀ ní lábẹ́ ìkìláàsì, òun ni tasghiruhu. Orí tá a bá ṣe fún yàn kákún tó kéré, ká má bàbàrà ẹ̀, torí tá a bá bàbàrà rẹ̀ àní lè ṣe. Tani á tí mo fẹ́ fẹ́ nìyí mọ̀ tóbi ooo, àní lè ṣe. Á tí mo fẹ́ fẹ́ nìyí mọ̀ pọ̀ ooo, àní lè ṣe. Tá a bá ti ń wo nǹkan yẹn ní tó pọ̀, yóò mọ̀ ní wá lára láti ṣe. Àmọ́ tá a bá wo ní tó kéré, yóò rọrùn fún wa láti ṣe. Tá a wo ní tó kéré níbi tọ́lọ́run ṣe nínú ìgbésí ayé wa, kò tí bó bá ṣe tóbi tó, mélòó lélẹ̀ inú ayé, mélòó lélẹ̀ lọ́dọ̀ Ọlọ́run. Tá a bá wo ní tó kéré, yóò rọrùn fún wa láti ṣe. Àmọ́ tá a bá wo ní tó tóbi, kódà kó jẹ́ bí 100 la fẹ́ fún lásán, àní lè fún, àní lè fún. Ẹlẹ́ẹ̀kẹta lára tí Ibn Abbas tó kà kún nǹkan tí ó gbọdọ̀ lábẹ́ ikhlas, Òun ni sítírùhù. Bàbá ṣoore fún yàn, má jẹ́ kó máa jẹ́ ní tí gbogbo àwọn èèyàn mọ̀ wá mọ̀ sí, òun ló ṣe fún, tí ó bá ń ṣe tiẹ̀ ní, kíní yóò ní rí báyìí, òun ló ṣe, bọ́lọ́run ló ṣe fún. Ṣé kó má jẹ́ káwọn èèyàn mọ̀. Lára tó dájú níbi ìkíláàsì nìyẹn. Kódà ìmáa ṣe nǹkan tí yóò jẹ́ káwọn èèyàn mọ̀, Ọlọ́run á máa bàbàrà rẹ̀. Ọlọ́run máa wá jẹ́ kó mú yí àwọn màláíkà pé ní ìdí tó ń fi bàbàrà rẹ̀ ni pé ní ó gbà pé kò nídìí káwọn èèyàn mọ̀, ó wá fi pamọ́, ó sì mọ̀ pé mi mọ̀, ó mọ̀ pé mi Ọlọ́run mọ̀ kọ̀kọ̀, ó mọ̀ pé mo mọ̀ bí mo ṣe ṣe yẹn, kò wá jẹ́ káwọn èèyàn mọ̀ débi tí wọ́n mọ̀ sọ, ó wá jẹ́ kémi mọ̀. Ó túmọ̀ pé ó nígbàgbọ́ nínú mi, nígbàgbọ́ tó kún, ó sì nígbàgbọ́ yìí pé ní èmi mọ̀ kọ̀kọ̀ àti táwọn èèyàn mọ̀. Sọ ló fi já sí wípé ní lára dáadáa òun ní pé ní gbogbo tá a bá ṣe pátá, ká máa dáàbò bò, ká má jẹ́ kó hàn. Torí nígbà míì wà tó bá tó hàn, híhàn yẹn lè ba àníyàn wa jẹ́, ó lè ba àníyàn wa jẹ́ táwọn èèyàn bá yìn wá púpọ̀ jù. Ọ̀nà kan làwọn afáàfin kan fi fara mọ́ pé tán ṣàlàyé níbi hadith Ànábì pé kí èèyàn ṣe dáadáa kó hàn. Òun ni hadithi tó ṣẹlẹ̀, ọ̀rọ̀ tó ṣẹlẹ̀ nígbà tá Ànábì ń bá àwọn sàhábà rẹ̀ sọ̀rọ̀ pé ẹ máa ṣe sàrà. Gbogbo wọn ṣàwà ń wò, ọkùnrin kankan dìde ńbẹ̀, ó kàn lọlé, ó kàn lọ gbé nǹkan wá ni pé sàrà tó ń rè, ìwà Ànábì bá ń pín fáwọn mùsùlùmí tí wọ́n ní. Bóun ṣe dìde tó gbé tiẹ̀ débẹ̀, kálukú náà wà wọ́n pé èmi náà nílé, èmi náà nílé, kálukú náà lọ ń gbé tiẹ̀ wá. Ànábì wa sọ wípé ní man sanna sunnatan hasana falahu ajruha wa ajru man amila biha min ba'di. Ànábì ní ìwọ tó kọ́kọ́ bẹ̀rẹ̀ yìí, ìwọ ló forí pa dáadáa lẹ̀, ìwọ ló lọ lílo lọ gbé nǹkan wá nígbà táwọn èèyàn ti dákẹ́ tí wọ́n gbé nǹkan kan wá. Torí ẹ̀ o ti gba ládàá wájú Ọlọ́run o. Gbogbo àwọn tó wá gbé wá lẹ́yìn tiẹ̀ náà, àwọn náà ti ní ládàá, àmọ́ irú ládàá tí wọ́n gbà gẹ́lẹ́ ó tún ti jẹ́ tiẹ̀ padà. Bó ṣe yàn mẹ́wàá ló gbé wá lẹ́yìn ẹ̀, ìwọ ládàá táwọn mẹ́wàá yẹn gbà, ìwọ náà ò tún gbà. Àwọn àbájọ 100 ni àwọn àbá fi sọ pé ní ibi ọ̀nà yẹn nìkan, ọ̀nà tí yẹn bá rí pé ní àwọn èèyàn ò fẹ́ ṣe dáadáa, àwọn èèyàn ò fẹ́ gbẹ́ kí dáadáa, wọn ò fẹ́ ṣe dáadáa, ìwọ wàá ṣe láti lè ṣe àwọn yòókù lákin. Tó bá wá ṣe láti lè fi ṣe àwọn yòókù lákin yẹn, ìwọ wàá gba ládàá tiẹ̀. Gbogbo àwọn yòókù tó wá ṣe tó ṣe lákin yẹn náà, àwọn náà wọ́n máa kọrú ládàá tí wọ́n ní fún wọn náà, wọ́n máa kọrú ládàá tí wọ́n ní fún wọn náà. Ó ti mọ̀ pé tí máa fi 20 lẹ̀, àwọn èèyàn yìí wọ́n ní fi 5 lẹ̀, wọ́n ní fi ju 5 lẹ̀ lọ. Ìwọ wá fi bí 100 lẹ̀, àwọn náà wà ní tó lè mélèé fi 100 lẹ̀, eléyìí tí ò ní tó wà yìí, àwa náà gbọ́dọ̀ fi ilẹ̀ tó jù bẹ́ẹ̀ lọ. So ló fi já sí wípé ní ìmọ̀ fi n tá a fẹ́ ṣe fẹ́nì kejì pamọ́, òun ni tá à ń sọ. A sì ń jẹ́ ó yé wa pé ní ọ̀nà kan nínú ọ̀nà tí ó lè tó da jù tíyàn fi ń fi hàn, òun ni kó já sí pé tíyàn bá fi hàn yóò ṣe àwọn ìyókù ní akin. Lẹ́yìn ikhlas tá a sọ ipe ẹni tó fẹ́ ṣe dáadáa yẹn gbọ́dọ̀ ní tàṣí kankan mẹ́ta lábẹ́, gẹ́gẹ́ bí Ibn Abbas ṣe sọ. Lára tó tún jẹ́ ká mọ̀ ní wípé ní gbogbo ń tá a bá ṣe ká ṣe láṣepé. Tó bá ti lágbára ṣe pé, èwo ló fẹ́ ṣe láàbọ̀ fún dáadáa tó bá ṣe síyàn, ṣe láṣe pé. Tó bá ti lágbára àti ṣe pé, kò wù mí kì í ṣe pé mo kàn ṣe tèmi bẹ́ẹ̀ ní. Ọlọ́run ṣoore fún ọ̀nà náà, Ọlọ́run ṣoore fún ọ̀nà. Ní tó bá ṣe lóore jẹ́ kó pé, má ṣe orí ẹ̀dẹ́, orí ẹ̀dẹ́ nígbà èmi kàn ṣe díẹ̀ ń bẹ́ẹ̀ ni tán sì mọ̀ pé ó lágbára àti ṣe pé. Anabi sallallahu alayhi wa sallam, anabi ní inna Allaha yuhibbu idha amila ahadukum amalan an yutqina. Anabi Ọlọ́run fẹ́ràn tẹ́nìkọ̀ọ̀kan yín nínú yín tó bá ń ṣiṣẹ́ kó ṣiṣẹ́ yẹn pẹ̀lú àmọ̀dájú. Àwọn afáwọn ní lára àmọ̀dájú ni kéèyàn ṣe kó dógóńgóró, ṣe kó pé. Lára ìtẹ̀kọ́nù ni kó ṣe kó pé, má ṣe láàbọ̀. Ìgbà tó Ọlọ́run ti fún ẹ nígbà láàyè tó ti lágbára àti ṣe kó pé yẹn, má jẹ́ kó tún jẹ́ ààbọ̀ mọ́, má jẹ́ kó tún jẹ́ ààbọ̀ mọ́. Lára àìkọ́ tó wà fún ẹni tí ó fẹ́ ṣe iṣẹ́, tó fẹ́ ṣe, tó fẹ́ ràn yàn lọ́wọ́, òun nìyí tá rọra kà níbi méjì yẹn. Ká bọ́ sọ́ra ẹ̀kọ́ lọ́dọ̀ ẹni tá a bá ṣe fún, ẹni tá a bá wá ṣe dáadáa fún, tá a bá ṣe dáadáa fún ẹ, ẹ̀kọ́ Islam òun ni kí wọ́n náà dúpẹ́. Dúpẹ́. Má wo ní wo pé mo lẹ́tọ̀ọ́ sí, má wo ní wo pé ní ó yẹ kó ṣe fún mi náà, ṣebí fámìlì ni wá, ó yẹ kó ṣe fún mi náà, ṣebí kíní kan ni wá.
Tó bá ń fi yẹn wò ó, ò ní bàbàrà tó ṣe fún ẹ. Bàbàrà rẹ̀, dúpẹ́ lórí ẹ̀. Ìdúpẹ́ lọ lórí nǹkan a máa jẹ́ kí Ọlọ́run ṣàánú yẹn náà. Anabi sallallahu alayhi wa sallam, anabi ní ẹni tí ò bá lè dúpẹ́ fèèyàn kò ní mú lè dúpẹ́ fóore tọ́lọ́run bá ṣe fún. Ma la yashkuru nasa la yashkuru Allah. Ntọ́lọ́run bá ṣe fún ẹ, ò ní lè dúpẹ́, nítorí pé yìí dúpẹ́ oore téèyàn ṣe fún ẹ. Bó ṣe ń fojú kéré oore téèyàn ṣe fún ẹ, bẹ́ẹ̀ náà ni wàá máa fojú kéré oore tí ọba adẹ́dà tó bá ṣe. Anabi sallallahu alaihi wasallam bí hadith mi, ó ní man sana'a ilaykum ma'rufan fakafi'uhu. Anabi lẹ́ni tó bá ṣe dáadáa fún yín, ẹ̀yin náà ẹ gbìyànjú kẹ́ ṣe dáadáa fún padà. Fa in lam tajidu ma tukafi'uhu bihi faqulu jazakumullahu khairan aw kama qala sallallahu alaihi wasallam. Anabi ní tí wò bá wá ní ewu dáadáa tó lè ṣe fún èèyàn, fún ẹ lówó, ìwọ náà bóyá nǹkan tó ń tà, bóyá báírò, ah, mo bá yín mú báírò yìí wá ní chairman, ọ̀gá, jẹ́ kóun náà mọ̀ pé ìwọ náà má jẹ́ ní tí ó mọ̀ gbà pé gbogbo ìgbà náà ni wo ní nǹkan kan tó fẹ́ fún yẹn, èèyàn fún ẹ ní nǹkan ńláńlá, ìwọ náà lè rí nǹkan kékeré, ó lè máa yin lọ lẹ́gbẹ̀ẹ́ títì, ó lè jásí pé nǹkan yẹn gan ó lè jówó kékeré ni wàá rà. Òun dẹ̀ ní torí pé òun kò í sábà rìn lẹ́gbẹ̀ẹ́ títì, ojú rẹ̀ lè mọ́ tó bẹ́ẹ̀, tó o bá rà lọ fún inú tiẹ̀ náà dùn. Ànábì sọ pé gbogbo ẹni tó bá ṣe dáadáa fún ẹ̀yin náà ṣe dáadáa fún padà. Tó o bá wá rí ọ̀nà tó o lè fi gbà ṣe dáadáa fún, torí pé náà kò sọ́nà tó mo lè fi gbà ṣe dáadáa fẹ́ ní padà, fakulu jazakumullahu khaira. Ànábì ní lẹ́yìn ìgbà yẹn ló yẹ̀ṣẹ̀ wá kan àdúrà, àwa ṣàdúrà fún, wá ṣàdúrà fún, wá jẹ́ kó mọ̀ pé ní á ó bàbàrà ní tó ṣe fún. Torí lára àdúrà òun lòun náà fi máa mọ̀ pé á lágbájá máa ń tá a ṣe lóore, lágbájá níkàkùn fún tá a ṣe fún. Ó wá gbà ó ṣàdúrà ó Islam ò farama. Ànábì sọ pé ní má la yashkuru nasa la yashkuru Allah. Gbogbo ẹnikẹ́ni tí ò bá lè máa dúpẹ́ fún oore téèyàn bá ṣe fún, kò ní lè dúpẹ́ oore tọ́lọ́run bá ṣe fún. Lára irú ẹ̀kọ́ tó wà fún àwọn tá a fẹ́ ṣe dáadáa fún òun ni wípé ní má máa jẹ́ ní tí ó máa béèrè ní gbogbo gbà, má jẹ́ ní tí ó máa béèrè ní gbogbo gbà, má jẹ́ ní tí ó máa gbé bùkátà ẹ lọ báwọn èèyàn gbogbo gbà. Ọlọ́run ṣáà ti ní ká máa fún yẹn nǹkan, Ọlọ́run ní ẹ máa fún yẹn nǹkan, gbogbo àwa ni wọ́n ń béèrè. Islam ò faramọ́, Islam ò faramọ́ kí yẹn jẹ́ ní tí ó máa béèrè ní gbogbo gbà. Ìwọ náà wá ọ̀nà míì tí wọ́n náà fi máa gbọ́ bùkátà yẹn, pàápàá jù èyí tó bá jọmọ́ owó, èyí tó bá jọmọ́ fún mi, wá ọ̀nà míì tó máa fi gbọ́ bùkátà yẹn. Tó bá wá ọ̀nà míì tó máa fi gbọ́ bùkátà yẹn, Ọlọ́run ó rú ẹ lọ́rọ̀. Àwọn torí pé wọn náà ò fẹ́ wọ́nà míì tó máa fi gbọ́ bùkátà wọn náà ló fà tó já pé gbogbo gbà ẹ mú wá, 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 ẹ mú wá náà ni. Èsì máa ṣe múwá múwá nínú gbogbo ìgbà, a máa tẹ́ni ni, a máa sọ èèyàn di èèyàn yẹpẹrẹ níwájú àwọn èèyàn, a máa sọ èèyàn dẹni tí ò ní láárí, dẹni táwọn èèyàn ò ní bàbàrà. Wọn náà dún ẹ, wọn kì í pọ́n mi lé. Wọ́n tó jẹ́ pé gbogbo ìgbà ni wọn náà máa ń béèrè lọ́wọ́ àwọn èèyàn, gbogbo ìgbà ni wọn náà máa ń béèrè káwọn èèyàn fún ẹ, gbogbo ìgbà ni wọn náà máa ń gbọ́ bùkátà rẹ lọ́sọ́dọ̀ àwọn èèyàn. So ló fi já sí pé ní àwọn tá a sọ yìí, òun làwọn tí àsìkò gbà wá mọ́ láti lè sọ nípa ìmọ̀ràn àwọn èèyàn lọ́wọ́. Àmọ́ ká tún ọ̀rọ̀ tá Ànábì sallallahu alaihi wasallam tá a kà síwájú yẹn, ẹ jẹ́ á tún kà fún wa. So ká lè mọ pàtàkì gbogbo ń tá a sọ nínú ọ̀rọ̀ àti gbogbo ń tá a ṣàgbéyẹ̀wò rẹ̀ nípa ìmọ̀ràn àwọn èèyàn lọ́wọ́. Bí tá Ànábì ti ń sọ pé na habbu nas ilallahi anfa'uhum, Ànábì ní ẹjọ́ yé yín o, ẹni tọ́lọ́hun fẹ́ràn jù nínú gbogbo mùmíní, gbogbo ẹni tó nígbàgbọ́ sí òun lẹ́ni tó ń ṣàǹfààní fún àwọn èèyàn. Wa habbul a'mali ilallah, iṣẹ́ tọ́lọ́hun sì fẹ́ràn jù òun ní iṣẹ́ tí èèyàn ṣe tó já sí wípé ó fi ṣèdùnnú sẹ́mi èèyàn lẹ́yìn ọ̀ranyàn, ká dùn àwọn èèyàn nínú, àbí kó gbé ìbànújẹ́ kò fọ́run èèyàn, àbí kó bá gbọ́ gbèsè tó wà lọ́rùn ẹ̀, àbí ebi tó ń pa kó ra ń jẹ fún, kó fún ní tí ó jẹ. Ànábì ní èmi Ànábì kí n rìn pẹ̀lú ọmọ ìyá mi mùsùlùmí lọ gbọ́ bùkátà tó kàn tó ń banújẹ́ tí ò jẹ́ ó gbádùn. Ànábì ní mo fẹ́ràn ju kí n wà nínú mọ́ṣáláṣí mi lọ nílùú Madina kí n máa wá ṣe itikaf. Ṣàkẹ́ Madina tó kí n ṣe mọ́ṣáláṣí lásán, mọ́ṣáláṣí tó já sí wípé ní lẹ́yìn Maka òun ni mọ́ṣáláṣí tó tún kù, látàrí ẹ̀san àti ládá tó wà níbi kéèyàn máa sin lọ́hùn bẹ́ẹ̀. Ànábì sallallahu alaihi wasallam gbogbo ẹnikẹ́ni tó bá gbá ìbínú rẹ̀ mú, tó bá dọjọ́ gbìndé, Ọlọ́run ó bò ó láṣìírí. Gbogbo ẹnikẹ́ni tó lágbára àti bínú táwọn èèyàn kan sọ fún pé ní àwọn bínú àìlè náà tó bínú, tí ò wá bínú yẹn, Ọlọ́run ó jẹ́ kí ẹ̀mí rẹ̀ kó kún fún mọ́lẹ̀ tó bá dọjọ́ gbèǹde. Anabi sallallahu alayhi wa sallam ní gbogbo ẹnikẹ́ni tó bá ń tẹ̀lé ọmọ ìyá rẹ̀ láti gbọ́ bùkátà rẹ̀, Ọlọ́run ó fi ẹsẹ̀ rẹ̀ múlẹ̀ tó bá di inú òkè àsàràtì. Àbí tóbi Ọlọ́run bẹ́ẹ̀ lọ́hùn, àfààní Ọlọ́run bẹ́ẹ̀ lọ́hùn. Gbogbo ń tá a sọ yìí, kọ́nà jẹ́ kó wúlò fáwa tá à ń sọ àtàwa tá à ń gbọ́. Allahumma salli ala Muhammadin wa ala ali Muhammad kama sallaita ala Ibrahim wa ala ali Ibrahim innaka hamidun majid.
ولله.